Olúwa, Olúwa wa, Ọlọ́run ra orúkọ rẹ tilẹ̀ rú tó. Orin ayọ̀, orin ìṣẹ́gun la kọ lórí ẹ̀yàn kan pera ran ní Hámánì. Òun ṣe áwìyàn o, àrígiṣẹ́gi Hámánì, àrígiṣẹ́gi Hámánì. Ká àrígirígi àrígiṣẹ́gi wá dẹ̀ ti ṣẹ́gi báà ní kọ́ bá ti di kété eru ni ajá kò dí lórí ọ̀ra rẹ̀. Òun náà ni ọ̀rọ̀ ọ̀rá kan rè sọ ara di Hámánì nínú ayé rẹ̀. Kàn ìwọ bíi Mọ́dékáì, ẹ̀ ṣe náà pa ọrùn, ẹ̀ ṣe náà mú ọkọ níbi kan lọ́ mú ọ sí ni, ẹ̀wọ̀n lá sákò ọ lọ́fíìsì ni. Mo yá wí hàn lónìí o, wí kọ́ bá ti gbẹ́kẹ̀lé Ọlọ́run bíi ti Mọ́dékáì, àsẹ̀yìnwá àsẹ̀yìnbọ̀, kété wọn kàn fẹ́ ṣe, kàn fẹ́ mú ba ayé rẹ jẹ́, kàn fẹ́ mú ba kàríà rẹ jẹ́, kàn fẹ́ mú bọmọ rẹ jẹ́, kàn fẹ́ mú bẹbí rẹ jẹ́, kété wọn ní pátápátá àní yí lórí ọ̀rá ran. Jẹ́jẹ́ ọ̀rá rẹ̀ ní Mọ́dékáì jókòó síbẹ̀, ẹ ṣoṣẹ́ níbi kan lọ́run mú sí. Amánìjà kò dojú lé. Bóyá nǹkan ńlá ẹ kọjá bá wò ó, bóyá àwọn nìkan ní ṣẹlẹ̀ sí, kọ́ ti ṣẹlẹ̀ Hámánì ẹ̀ níbi kété bí náírà ní kété àgbáyé. Wọ́n á pa Mọ́dékáì run ibi kìnnú dèbí dé gan. Wọ́n á pa kété jù pátá kì lórílẹ̀ ayé ló gbẹ ẹnì torí kẹ́ ẹ agbára ẹ lọ́rẹ̀ ọ ní connection pẹ̀lú ọba kẹlórù tẹ́lógbẹ̀. Ṣùgbọ́n ẹ̀mọ̀ wí ọba kẹ́yà lókè ẹlẹ́rù níyì náà pé ọba kan jẹ́ pé kó bá ti gbèjà ọ̀nìyàn, wọ́n gan kàn ń gbèjà rẹ, èrò ìdá bà ọ́, wà ìdá ara ọ̀ ẹ̀bẹ̀ sí káàrà mọ́ pa án túlétúlé bá a ní. Mọ́dékáì ṣiṣẹ́ ní Hámánì tọrọ gáfárà, ọ ṣiṣẹ́ ní débi pé ó ti ṣètò, ó ti mú àkókò gan táàmù sí pé kó á ti àdàkókò bí ebí èyí bẹ́yìí kàgó bẹ́yìí bá ti lù líkété ìpínlẹ̀ kẹ́jú bá ti yà náà rún ọ́ ṣuṣuṣu. Ṣùgbọ́n ìgbà kan Ọlọ́run gbé tirẹ̀ dé láti yìn á ní ọjà kò yí kété rẹ̀, ó yípo pátápátá torí àdúrà àtàwẹ̀ ìjọ mẹ́ta péré. Mẹ́mọ́ kì í ṣe ọkọ̀ ìbèrú wòlíì kọ́ ẹ̀ sọ̀rọ̀ wòlíì kọ́ ọ̀rọ̀ rẹ̀ gbà wọ́n ti kó ọ láyà jẹ tí wẹ́ẹ̀dẹ̀ wọ́n rẹ̀ sáíká. Ó yẹ kó yí ọlé àdúrà ni. Wọ́n bá ti wó àjọ ọ̀rọ̀ náà lọ, wàá kọjú sí i. Wàjákú lórúkọ ni orúkọ kojú kété orúkọ lọ ní kété àgbáyé. Ẹ sọ ní gbọ́rúkọ ni kẹ́ẹ̀ta ti wéré èṣù dámọ̀ ẹ̀mí òkùnkùn hàn sàdánkátà náà ṣe é sí. Yí ọlé àdúrà. Gbàkí Mọ́dékáì gan kan ránṣẹ́ sí Ẹ́sítérì wíkẹ́jẹ́ gbàwẹ̀ àtàdúrà. Ẹ́sítérì ṣe bẹ́ẹ̀ ni pé ẹ̀ tí mọ èyí kò á ṣe kíkẹ́ mọ̀ wọ́ọ̀rì ikọ́ bá mọ̀ dá sí wọn lórí àkókò kí Ọlọ́run á gbọ́ nìkan dìde, ó ràn lọ́ á tọ́jú wọn á. Mo lè wí hàn lónìí o, wí kọ́ bá yọ̀ gbàdúrà kí tí wọn kọ́ fẹjú mọ́ ni, bóyá lágboolé ni, lúlé ọkọ rẹ ni, níbi iṣẹ́ ni, ní kété oko bí kò tí ṣoko rẹ, àbí bí kò Ọlọ́run gbé ọ sí, kàn ń ṣe náà àárẹ̀yìn rẹ, wọ́n lọ àárẹ̀yìn rán o. Torí àṣèyíwá àṣẹ̀bọ̀ ló gbà kí kété rẹ̀ rí yí máa má ní lójú fún ara rẹ̀, ó sá kolobá kolobá, ọjà kò sáyé ọlé ọyá rẹ̀ àti ráúlẹ̀ ọ̀hún ti kí ẹ káàbọ̀. Àwọn rò pé ṣe dáàdì rẹ̀ yà bọ́ṣọ ọmọ yìí ọbí kò sokùn sí o, ọjà kò pokùn so bá a nìní. Òun ni wí nà mí wí bá wí káàrí gigi ṣẹ́gi bá ti ṣẹ́gi orí ọ̀ra rẹ̀ la dílé. Kété rà kan wí ajọ́ ọ̀rọ̀ náà lọ ìran náà orí ọ̀ra rẹ̀ náà dílé o. Wọ́n dúró síbi kan Ọlọ́run mú kó dúró sí, mọ́ tọ́ ọbẹ̀ ṣẹ̀, gba Ọlọ́run gbọ́, gba ìránṣẹ́ rẹ̀ gbọ́, wọ́n la borí ran. Kàn bá béèrè ọdún kan yá wí ọ̀ wípé olùgboyà omi náà ní ti orúkọ mi yí padà. Òjó ọmọ àbálábí tán ni ìṣelájọ akọrin ìyìn orí ìṣẹ́gun lórúkọ Jésù.